Káalẹ́, ẹ̀ka tòórọ́. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ́n ní àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Pẹ̀lú ìbànújẹ́ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi kẹ́dùn ìpapòdà olóògbé Ọ̀nàrẹ́bù Adéwùmí Oríyọmí Ọ̀nànúgà tó jẹ́ igbákejì àkójánu ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà tó ń ṣojú fún ẹkùn Ìkẹ́nnẹ́, Ṣàgámù àti Àríwá Rẹ́mọ ìpínlẹ̀ Ògùn. Aṣojúṣòfin yìí papòdà ní ọjọ́rú Wednesday, oṣù kìíní ní ọjọ́ 5 ọdún 2025 lẹ́yìn àìsàn ráńpẹ́. Ọ̀nàrẹ́bù Ọ̀nànúgà ni ó ti fi ìgbà kan rí jẹ́ alága ìgbìmọ̀ lórí ìgbáyégbádùn àwọn obìnrin àti ìdàgbàsókè àwùjọ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ẹlẹ́ẹ̀kẹsàn-án, léyìí tó sì tún jẹ́ igbákejì àkójánu ilé ìgbìmọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá. Nínú ọ̀rọ̀ tí Báyọ̀ Ọ̀nànúgà, ẹni tí ń ṣe olùbánidámọ̀ràn pàtàkì fún ààrẹ nípa ọ̀rọ̀ ìròyìn àti ọ̀nà à ń tọ̀ ọ́ fi léde, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọrírì ipa ribiribi tí olóògbé yìí kó fún àgbéga orílẹ̀-èdè, léyìí tí àwọn iṣẹ́ àkànṣe rẹ̀ àti orúkọ rẹ̀ ò ní parẹ́ nínú ìwé ìtàn. Ààrẹ wá fi kún pé Ọ̀nàrẹ́bù Ọ̀nànúgà jẹ́ aláwòkọ́ṣe fún àwọn obìnrin nínú à ń ṣe òṣèlú, léyìí tó sì jà fitafita tó sì fi ìyànjú lélẹ̀ nípa bí obìnrin náà ṣe lè rí ọwọ́ mú nínú òṣèlú. Ààrẹ wá kí àwọn ẹbí olóògbé, àwọn olólùfẹ́ rẹ̀, ìjọba àti àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ ẹ̀ka tó ń ṣojú fún un. Wá gbà ládùúrà kí Ọlọ́run ọba ó rọ àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ́kàn kó sì tù wọ́n nínú. Àpérò àwọn olùkópa iléeṣẹ́ epo rọ̀bì ṣe pàtàkì fún àwọn ẹni tí ọ̀rọ̀ kàn nínú ìbójúwò ọ̀rọ̀ epo rọ̀bì àti gáàsì láti ṣe àtúnyẹ̀wò ipò iléeṣẹ́ náà, àgbékalẹ̀ àwọn ìlànà, ṣíṣe àtìlẹ́yìn iléeṣẹ́ náà àti láti yanjú àwọn ohun tó ń bá fa ìdíwọ́. Mínísítà kejì fún ọ̀rọ̀ epo rọ̀bì, Heineken Lokpobiri, ló sọ pé ìpàdé náà yóò ṣe ìrànlọ́wọ́ fún ìpinnu ní kíákíá fún àwọn ohun ìlànà láti di mímúṣẹ, pàápàá jùlọ àwọn àjọ tó ń ṣàkóso iléeṣẹ́ yìí yóò ṣe ìrànlọ́wọ́ láti dín àríyànjiyàn kù àti ìfọwọ́sowọ́pọ̀ tó jinlẹ̀ ó lè bá wà láàrin àwọn ẹni tí ọ̀rọ̀ kàn. Akọ̀ròyìn wa Lydia Samson ni oníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Àjọ alákòóso ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè ìyẹn NDE ti gbé àrà ẹ̀mí yọ fún ìgbésẹ̀ tó lọ́rìn tí wọ́n gbé lójúnà láti jà fitafita tako àìríṣẹ́ṣe bí wọ́n ṣe ń bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ilé ìtajà tí wọ́n ti tì pa tẹ́lẹ̀ jákèjádò orílẹ̀-èdè lábẹ́ ìṣàkóso ìgbanisíṣẹ́ sísọ ìrètí orílẹ̀-èdè yìí jí. Níbi ayẹyẹ fún agbègbè ìwọ̀ oòrùn gúúsù tó wáyé nílùú Ìlá, ìpínlẹ̀ Ògùn, aṣáájú tí í ṣe alága ìpínlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, Olóyè Bísí Àkàndé ló ti gbóríyìn fún ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tó sunwọ̀n tó sì jọjú láti ọwọ́ alákòóso àgbà àjọ ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè ìyẹn Silas Agara, lẹ́yìn tó sọ wípé yóò dẹ́kun ìrìn àjò àwọn ará ìgbèríko àti ìlú ní orílẹ̀-èdè náà. Akọ̀ròyìn wa Káyọ̀dé Ọ̀làdọ̀ṣù ló jábọ̀ ìròyìn náà. Lára àwọn ìgbésẹ̀ àti àfojúsùn ìṣàkóso ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni fún orílẹ̀-èdè yìí láti ṣe àṣeyọrí ipò ìgbọ̀nsẹ̀ ojútáyé tó bá máa di ọdún 2030. Láti kẹsẹ̀járí nínú àfojúsùn yìí, ìjọba àpapọ̀ ti ṣètò ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ 2 fún àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ àgùnbánirọ̀ nílẹ̀ yìí, ìyẹn NYSC officer, lórí ìpolongo láti jẹ́ kí orílẹ̀-èdè yìí ó mọ́ tónítóní fún ìdàgbàsókè agbègbè àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ àgùnbánirọ̀ nílẹ̀ yìí. Akọ̀ròyìn wa Usman Subairu ni ó jábọ̀ ìròyìn yìí. Ìgbìmọ̀ ìṣọ̀kan ẹlẹ́ni 14 ni wọ́n ti gbé kalẹ̀ láti yanjú àwọn aáwọ̀ kọ̀ọ̀kan tó wà nílẹ̀ bí wọ́n ṣe ń tẹ̀síwájú nínú ìpè wọn fún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú papọ̀ mọ́ àwọn ìpínlẹ̀ tó wà nílẹ̀ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀ròyìn wa Anthony Gandoni jábọ̀ ìròyìn pé ìgbìmọ̀ oníṣọ̀kan tí wọ́n gbé kalẹ̀ yìí jẹ́ àwọn ẹni tí ọ̀rọ̀ kàn gbọ̀ngbọ̀n lára ẹkùn ìjọba ẹkùn Ìjẹ̀bú àtijọ́, léyìí tó sì fi kún pé ìpàdé àjọrò àwọn ìgbìmọ̀ náà wáyé ní ààfin Àkárìgbò ilẹ̀ Rẹ́mọ, Ọba Babátúndé Àjàyí. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Ìgbìmọ̀ tí méje wá láti ilẹ̀ Rẹ́mọ tí láti ẹkùn Ìjẹ̀bú ni ó ní ìfọwọ́sí àwọn olórí ọba méjèèjì nínú. Ìpàdé yìí jẹ́ irú ìpàdé tó wáyé ní ààfin Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú ní oṣù kejìlá ọdún 2024. Àwọn lórúkọ lórúkọ, ọlọ́lá, orí adé jákèjádò ilẹ̀ Rẹ́mọ àti àwọn aṣojú Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú ni ó péjú pésẹ̀ síbi ìpàdé yìí, níbi tí àwọn ẹni tí ọ̀rọ̀ kàn ti fi ohùn ṣọ̀kan ní ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú tuntun kúrò nínú ẹkùn Ìjẹ̀bú àtijọ́ ni wọ́n sọ wípé àsìkò ti tó. Nínú ọ̀rọ̀ aṣòfin tó ń ṣojú ẹkùn ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ní ó ti rọ àwọn aṣáájú nínú àwọn ẹkùn yìí láti yàgò kúrò nínú fàmífà tí yóò ní jẹ́ kí wọ́n ní ìlọsíwájú. Ṣáájú ni Àkárìgbò ti ilẹ̀ Rẹ́mọ Ọba Babátúndé Àjàyí àti Àwùjalẹ̀ ti Akilẹ̀ Ìjẹ̀bú Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ní ẹni tí Orímọlúsì Ìjẹ̀bú Igbó Ọba Lawrence Adébàjò ń ṣojú fún ń ti bẹ̀bẹ̀ fún ìṣọ̀kan láàrin àwọn ẹni tí ọ̀rọ̀ kàn ní ilẹ̀ Rẹ́mọ, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, láti lè fọwọ́sowọ́pọ̀ kí àlá ọjọ́ pípẹ́ ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú ó di mímúṣẹ. Ìgbìmọ̀ ẹlẹ́ni 14 yìí ni wọ́n ti fún ní gbèdéke oṣù kan láti ṣiṣẹ́ tọ iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́ kí wọ́n lè padà wá jábọ̀ fún àwọn olórí ọba aládé méjèèjì. Bí a ò bá ránni sọ́jà, ọjà ò ní ránni padà bọ̀ wá sílé. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn fún ìpolówó ọjà. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní yóò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.